Àmìyá olóòlè sòdè àmìyá olóòlè sòdè àmìyá olóòlè sòdè àmìyá. Mo bá mo bá mo bá mo bá mo bá mo bá ẹ mo bá màláàfin ọba Ọ̀ṣun Adétúnjì mo bá màláàfin ọba ìjìnlẹ̀ Sámúẹ̀mí Ọlátúnjì kalẹ̀ yá ẹ. Mo bá mo bá mo bá mo bá bàlá àfin ọba Múkàílà mi Àkànjì mi ọlá bí ìjọ. Ẹ mo bá mo bá mo bá mo bá bàlá àfin mo bá mo bá rọ̀ fún ọba wa ṣàdúrà pé ìgbà ọdún ọdún kan àfọ́gbọ́gbọ́ tó tó bá di lọ́dún tó ń bọ̀ pé tó bá dẹ̀ mí o ìpè ká máa lówó mówó gbogbo wa ká máa lọ́lá mọ́lá ó lóró mi jò ó jò lábọ̀sẹ̀ ó jòrò mi jò. Ìjà òye wá ká ó má jà o. Àná olódìrẹ àwọn méjèèjì ló mọ́rọ̀ àwọn méjèèjì ló wọ́n. Ìrẹ́pọ̀ ayé àṣẹ ìrẹ́pọ̀ ọ̀gbẹ̀rì ọmọ ìrẹ́pọ̀ ayé àṣẹ. Àti ṣèyí náà ó ṣe mí sí o. Àwọn méjèèjì ló mọ́rọ̀ o. Ìrẹ́pọ̀ ayé àṣẹ. Ìrẹ́pọ̀ ayé àṣẹ. Láyé olúbọ̀ mo dábò orú mi jẹ́. Láyé àrẹ̀sà mo dábò orú mẹ́fà. Láyé kúkú dùkú bóyá kókó wo àrọ́mọ sọ́yọ́ bàbá sọ àbọ̀lẹ́. Ẹni bá gbẹ́yọ̀ ìyọ̀dún ọ̀gárù owó kó lọ àbọ̀lẹ́. Láyé olúbọ̀ mo dábò orú mi jẹ́. Láyé àrẹ̀sà mo dábò orú mẹ́fà. Láyé kúkú dùkú. Bóyá kókó bàbá sọ àbọ̀lẹ́. Ẹni bá gbẹ́yọ̀ ìyọ̀dún àbọ̀lẹ́. Ó ní ẹni mi àlọ́ kó mi àlọ́, ẹni mi àlọ́ kó mi àlọ́, ilẹ̀ yìí ò lè dàrú. Ẹni mi àlọ́ kó mi àlọ́, ẹni mi àlọ́ kó mi àlọ́, ilẹ̀ yìí ò lè dàrú. Ẹni mi àlọ́ kó má lọ. Ẹni mi àlọ́ kó mi àlọ́, àwẹ̀ yìí ò lè dàrú.
Ẹni mi àlọ́ kó mi àlọ́, ẹni mi àlọ́ kó mi àlọ́, àwẹ̀ yìí ò lè dàrú.
Ẹni máa lọ kó máa lọ, ẹni máa lọ kó máa lọ, ilẹ̀ yìí ò lè dàrú.
Ẹni mi àlọ́ kó mi àlọ́, ẹni mi àlọ́ kó mi àlọ́, ilẹ̀ yìí ò lè dàrú.
Bóyá ẹja mi nìyẹn kí n gbọ́, ẹja mi nìyẹn kí n gbọ́, ẹja mi nìyẹn kí n gbọ́. Àlàó ayọ̀, Jésù méje, ìtúlẹ̀ ní kẹ́ tí mo fi ṣe, ìbàlódé kẹ́ bá mi mọ́ra, àìbínú kó.
Jìyọ kárábà. Àìbínú kankan tàwa ṣe. Wá wá bí títúmọ̀ ẹnu. Gbogbo ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀.